Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹfà.
Prophetic prayer for the fifth month.
Àánú ńlá ni èmi àti ẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run
It is a great mercy we have received from God
tí a tún fi wà láyé títí di àkókò yìí.
for us to be alive at this hour.
Àwọn kan bẹ̀rẹ̀ oṣù karùn-ún, wọ́n kú sínú oṣù karùn-ún yẹn.
Many started the month with us, but they die in it.
Òrùmọ́jú ilẹ̀ lòmíì kú.
Many died tonight.
Ọ̀pọ̀ ló rìn sọnù tí wọn ò rí mọ́.
Many walked and they were found wanting.
Ju ọwọ́ rẹ̀ sí Ọlọ́run, wá orin tó bá dáa.
Pick a song in your heart.
Fi orin yẹn dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Use that song to appreciate God.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Mbà máa yíra nílẹ̀, mbà máa yíra nílẹ̀, mbà máa yíra nílẹ̀, kò tó fún yín rẹ o bàbá. Wá orin ọpẹ́ tó bá dáa.
Pick a song in your heart.
Kọ sí ọba àwọn ọba.
Sing it to the kings of kings.
Fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Sing to him.
Ọlọ́run tó dá ọ sí.
God who has kept you.
Ọlọ́run tó dá ilé rẹ sí.
Who has preserved your life.
Ọlọ́run tí ò jẹ́ kó o sọmọ nù.
He who have not caused you to lose your children.
Ọlọ́run tí ò jẹ́ kó o sọkọ nù.
He who have not caused you to lose your husband.
Ògo máa ní fún orúkọ rẹ, Olúwa.
Glory be to the name.
Olúwa, ó máa ṣeun o.
Lord, I thank you.
Olúwa, ó máa ṣeun o.
Lord, I appreciate you.
Olúwa, ó máa ṣeun o.
Lord, I thank you.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to the name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Mo gun márùn já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Sọ bẹ́ẹ̀, mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Mo gun márùn já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Ọwọ́ rẹ méjì méjì láti January wá, ó pa ọmọ owó oṣù kẹfà. Mi ò gbọ́ àtẹ́wọ́ rẹ o. Mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Mo gun márùn já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun márùn já o, bàbá mo dúpẹ́. Bàbá mo dúpẹ́. Mo gun márùn já o, kò ṣẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù karùn-ún kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Sọ bẹ́ẹ̀, Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù karùn-ún kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún àtẹ́wọ́ méjì méjì.
Ó yá, máa wí pé láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa. Láti January wá o, èmi wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Jẹ́ kí n gbóhùn ẹ̀. Ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa. Lọ jó síwájú ẹnìkan kó máa kọrin fún.
Stand before someone and sing that song.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú omi tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo. Lọ sọ fún ẹnìkejì bẹ́ẹ̀. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́. Mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi. Ó yá, wá di ẹnìkan lọ́wọ́ mú báyìí.
Hold on to a neighbor.
Orin yẹn náà lẹ́jọ́ máa kọ.
You are singing that song together.
Ẹ máa wá wípé àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí tójú òní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí. Lọ́hùn òkèrè o. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́. Ọlọ́run tó pa wá mọ́. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí tójú òní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí. Wà wá mú àtẹ́wọ́ rẹ, àtẹ́wọ́ yẹn ló fẹ́ fi dúpẹ́ báyìí.
You are to clap now.
Olúwa mo yìn ọ́ lógo, bàbá mo yìn ọ́ lógo, Olúwa mo yìn ọ́ lógo, Olúwa mo yìn ọ́ lógo. Lórí ayé mi mo yìn ọ́ lógo. Lórí ẹbí mi mo yìn ọ́ lógo. Lórí ọmọ a yìn ọ́ lógo. Lórí iṣẹ́ wa a yìn ọ́ lógo. Lórí ìjọ Ọlọ́run a yìn ọ́ lógo. Lórí ìpínlẹ̀ Èkó a yìn ọ́ lógo. Lórí Nàìjíríà a yìn ọ́ lógo. Lórí gbogbo orílẹ̀-èdè àgbáyé a yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olórí ayé àrán ni bániṣe. Gbìngbìn ni kí á wọ́n máa ṣe é gbé. Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Olúwa mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Lórí ayé mi mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, Father, I thank thee.
mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé mo bẹ̀rẹ̀ oṣù karùn-ún láyọ̀.
And I started the fifth month in joy, and I ended it in joy.
Mo parí ẹ̀ láyọ̀. Ó jẹ́ kí n parí ẹ̀ sínú ìbànújẹ́.
He never allowed me to love in trouble.
Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
Prayer of thanksgiving in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé mo bẹ̀rẹ̀ oṣù karùn-ún láyọ̀, mo dẹ̀ parí ẹ̀ láyọ̀.
My Father, Lord, I thank you that I started the fifth month in joy. I ended it in joy.
Olúwa o ṣeun.
Lord, I thank you.
Olúwa o ṣeun.
Lord, I thank you.
Olúwa o ṣeun.
Lord, I thank you.
Ó mú mi bẹ̀rẹ̀ oṣù yìí, mo dẹ̀ parí rẹ̀ láyọ̀.
You have caused me to start this month, and I ended it in joy.
Ó jẹ́ kí n sọmọ nù nínú oṣù karùn-ún.
You never allow me to lose my children.
Ó jẹ́ kí n sọ aya nù.
Never allow me to lose my husband.
Ó tún jẹ́ kí n wọnú oṣù kẹfà láyọ̀ àti àlàáfíà.
You led me to the 6 months in joy.
Ó jẹ́ kí ọ̀tá ríṣẹ́ ṣe nínú ayé mi àti nínú ayé àwọn ọmọ mi.
Never allow the enemy to succeed in my life and the life of my children.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbé ọwọ́ méjèèjì yẹn sókè.
Lift up your two hands.
Ẹ gbàdúrà ọpẹ́ yìí fún orílẹ̀-èdè wa.
Let's thank God over our nation.
Ọlọ́run, ó ṣe torí pé ó jẹ́ kí àlàáfíà jọba lórílẹ̀-èdè yìí.
Lord, we thank you for your sure protection over our nation.
Gbogbo àsọtẹ́lẹ̀ ogun ò jẹ́ kó wá sáyé.
Every evil prophecy against our nation.
Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Ọlọ́run, a dúpẹ́ lórí Nàìjíríà.
My Father. Lord, we thank you over our nation.
Orílẹ̀-èdè yìí wà lálàáfíà.
Over our nation is in peace.
Bí a tún ṣe bẹ̀rẹ̀ ìjọba kejì,
You never take the new tone.
orílẹ̀-èdè wà lálàáfíà.
Our nation is in peace.
Àsọtẹ́lẹ̀ ogun, ìrọ́kẹ̀kẹ̀ ogun ò jẹ́ kó wá sáyé.
Evil prophecy against it. The evil prophecy against it. He never allowed to come to pass.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, gba ìyìn wa.
Accept our praise.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Accept our thanks.
Ọlọ́run, gba ìyìn wa.
Accept our praise.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ gbàdúrà ọpẹ́ kan sí i.
Let's thank God again.
Ọlọ́run, ó ṣe torí pé oṣù kẹfà yìí ó máa ṣe ní oṣù àṣeyọrí fún èmi àti ìdílé mi.
Lord, I thank you that this 6 month you make it a successful month for me and my family.
Ó yá, gbàdúrà ọpẹ́ rẹ orúkọ Jésù.
Prayer of thanksgiving. In the name of Jesus, my Father.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé oṣù kẹfà yìí ó máa ṣe ní oṣù àṣeyọrí fún èmi àti ìdílé mi.
Lord, I thank you that this sixth month you made it a month a successful month for me and my household.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
Olúwa, ó ṣé o torí oṣù yìí ó máa jẹ́ oṣù àṣeyọrí fún èmi àti ìdílé mi.
Lord, I thank you that this month it shall be a successful month for me and my family.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run tí a ti fẹ́ gbàdúrà.
Let's examine the scriptures we want to pray from.
Psalm 18.
Psalm 18.
Níbẹ̀ ni Olúwa ti fún mi ní ọ̀rọ̀ tí a fẹ́ fi gbàdúrà sọ tẹ́lẹ̀.
That is where the Lord has led us to pray on.
Psalm 18 from verse 43 to 48. Psalm 18.
Psalm 18.
Màá kà láti ẹsẹ̀ 43. Màá dánu dúró ní 48.
Psalm 18.
Ó kà báyìí pé, ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn.
That read thus. Thou hast saved me from the tribulation of the people.
Ìwọ ti fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè.
You have made me head over nations.
Ènìyàn tí èmi kò mọ̀ yóò sì máa sìn mí.
That which I don't even know shall serve me.
Tó bá jẹ́wọ́ ló ní ọ̀rọ̀ yẹn, wàá ṣe àmín.
God is for you. Say amen.
Màá tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn.
Thou hast delivered me from the fault of the serving people.
Ìwọ ti fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè.
Thou hast made me the head over nations.
Ènìyàn tí èmi kò tí ì mọ̀
Of the people who I have not known shall serve me.
yóò máa sìn mí. Bí wọ́n ti gbúròó mi, wọ́n ó gbà mí gbọ́.
As soon they hear me of me, they shall obey me.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
The strangers shall submit themselves unto me.
Àyà yóò pa àwọn àlejò.
The strangers shall fade away
Wọ́n ó sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn.
and be afraid of their closet place.
Olúwa ń bẹ, olùbùkún sì lé àpáta mi.
The Lord liveth, and blessed be my rock.
Kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè.
Let the God of my salvation be exalted.
Ọlọ́run li ó ń gbẹ̀san mi,
He shall avenge for me
tí ó sì ń ṣẹ́ àwọn ènìyàn fún mi.
and subdue the people.
Ẹsẹ̀ 48, a ó jọ kà, one two go. Ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
He delivered me from my enemies. He shall lifted up me.
Pẹ̀lúpẹ̀lú ìwọ gbé mi lékè ju àwọn tí ó dìde sí mi lọ.
Thou shalt lift up me above the evil men.
Ìwọ ti gbà mí lọ́wọ́ ọkùnrin alágbára ni.
And thou hast delivered me from the violent men.
Àmín mẹ́ta.
Amen. Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa rèé.
This is the word of the Lord for us.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn.
Say, thou hast saved me from the striving people.
Lóṣù kẹfà yìí mo sọ tẹ́lẹ̀.
This 6 month I prophesy.
Ẹni tó ń fogun lọ̀ ọ́.
He who is avenging battle to you.
Ẹni tó ń fìjà lọ̀ ọ́.
He who is releasing fight to you.
Níbi iṣẹ́ rẹ.
At your place of work.
Ládùúgbò tó ń gbé.
At where you stay.
Nídìílé ìyá.
At your mother's place.
Nídìílé bàbá.
At your father's place.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run.
According to this word, the Lord shall deliver you from them.
Ọlọ́run yóò gbà ọ́ kúrò lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ rẹ̀ wípé ìwọ ti fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè.
Say, you have made me head over nations.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àṣẹ olórí tó ti bọ́ lọ́wọ́ rẹ.
Authority of head that you have lost.
Lóṣù yìí gan.
This month, Lord shall return it back.
Olúwa yóò dá padà. Ṣàmì dáadáa, Olúwa yóò dá padà.
Lord shall return it back.
Ìyanu tó máa fi di olórí lójijì.
That miracle that will make you the head.
Lóṣù yìí ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
Suddenly this year the Lord shall release to you.
Ó ní ènìyàn tí èmi kò tí ì mọ̀ yóò sì máa sìn mí.
That which I don't know shall serve Thus says the Lord of hosts.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun sí ayé rẹ. Nínú oṣù kẹfà yìí, àwọn tó tiẹ̀ tí ì mọ̀ rí, àwọn tó tí ì bá pàdé, wọ́n máa dìde fún ìrànlọ́wọ́ rẹ.
In this sixth month, those you are yet to know, those you are yet to meet, they shall rise for your help.
Wọ́n máa dìde fún ìrànlọ́wọ́ rẹ.
They shall rise for your help.
Ó ní bí wọ́n ti gbúròó mi, wọ́n gbà mí gbọ́.
As they hear my voice, they shall obey.
Lóṣù yìí, ibi gbogbo tó o bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ ò ní dà sílẹ̀ lásán.
This month, wherever you go to speak, your word will not come out void.
Ibi gbogbo tó o bá ti dúró sọ̀rọ̀, wọ́n máa gbà ọ́ gbọ́.
Wherever you stand to speak, they shall obey.
Ọ̀rọ̀ ẹnu rẹ yóò máa mú àánú jáde.
The word of your mouth will bring out mercy.
Tó bá jẹ́wọ́ ló ní àsọtẹ́lẹ̀ yẹn, pariwo fáyà yà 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 yà.
Shout fire!
Ẹ jókòó máa, ẹ jókòó sáà.
Let's have our seat.
Ó ní àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
The strangers shall faint and bow down for me.
Gbogbo àwọn ogun kógun tó o bá ní kó lọ lóṣù yìí, ó máa lọ.
Every battle you send out this month will go out.
Ó ní àyà yóò pa àwọn àlejò.
For the strangers shall fade away
Wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn.
and be afraid of their closet place.
Gbogbo àlejò òkùnkùn tó wọnú ìgbéyàwó rẹ lójijì.
Every strange visitor have come to your marriage.
Àlejò òkùnkùn tó wọnú iṣẹ́ rẹ.
Every stranger in your job.
Àlejò òkùnkùn nínú àgọ́ rẹ.
Every evil stranger in your body.
Lóṣù kẹfà yìí, wàá wá wọn.
This 6 months, you shall find them.
Ó ní rí wọn mọ́.
You shall see them no more.
Mo ní ò ní rí wọn mọ́.
You shall see them no more.
A fẹ́ lọ gbàdúrà.
Who wants to pray?
Ó ní Olúwa ń bẹ.
Said the Lord dwelleth.
Olùbùkún sì lé àpáta mi.
He said, He is my rock.
Kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè.
That the God of my salvation will be exalted.
Ọlọ́run lé àpáta rẹ.
The Lord is your rock.
Ibi gbogbo tó bá ń lọ lóṣù yìí, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àti ìwọ àti ìdílé rẹ, Ọlọ́run ti ń ṣe àpáta ìgbàlà rẹ.
Wherever you go this month, morning, afternoon, and night, you and your household, God who is the rock of your salvation, shall be your protection.
Yóò máa ṣe ààbò lórí rẹ. Mo ní yóò máa ṣe ààbò lórí rẹ.
He shall be your protection.
Ó ní Ọlọ́run lé ó ń gbẹ̀san mi.
So the Lord that avenged for me,
Tí ó sì ń ṣe àwọn ènìyàn fún mi.
that subdued the people for me.
Ẹni gbé ọwọ́ ogun sókè láti fi nà ọ́ lóṣù yìí,
Anyone who lifted the hands of battle to smite you, the Lord shall avenge them with anger.
Ọlọ́run yóò fìbínú gbẹ̀san lára rẹ̀. Ẹni tó ń fogun ojoojúmọ́ jà ọ́ lóṣù kẹfà yìí, Ọlọ́run yóò fìbínú gbẹ̀san lára rẹ̀.
Anyone afflicting you daily this 6 months, the Lord shall avenge them with anger.
Ó ní ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
He delivered me from the hands of my enemy.
Oṣù tí Ọlọ́run yóò ti gbà ọ́ lọ́wọ́ ọ̀tá ló wáyé.
It is the month the enemy will deliver you.
Ó ní pẹ̀lúpẹ̀lú, ìwọ gbé mi lékè ju àwọn tí ó dìde sí mi lọ.
He said, above all, for lifted up above those who have raised up against me.
Gbogbo àwọn tó ń sáré káàkiri nítorí tiẹ̀, pé àwọn ò fẹ́ kí ògo tiẹ̀ ó tàn ju tiwọn lọ.
Those running about for your sake. That they don't want your glory to overshadow them.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ó máa lékè wọn ni.
As the Lord liveth, the Spirit exists, you shall shine over them.
Wọ́n máa ṣe ẹrú rẹ̀.
They shall be your slave.
Ó ní ìwọ gbà mí lọ́wọ́ ọkùnrin alágbára ni.
Thou delivered me from the powerful man.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ni a fẹ́ lọ gbàdúrà.
This is what the Lord wants to pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Nínú oṣù kẹfà tí mo wọ̀ yìí, ẹni bá dojú ìjà kọ mí, ẹ̀yin ọ̀run ẹ dojú ìjà kọ.
in this 6 months, anyone who wants to afflict me, oh heaven, afflict them.
Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń gbàdúrà o.
We are praying from the word of God.
Verse 43 yẹn, ó ní ìwọ yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn.
Thou have delivered me from the fight of the enemy.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹfà yìí,
as I journey this 6 months, anyone who wants to avenge me, oh Avenge them.
ẹni bá dojú ìjà kọ mí, ẹ̀yin ogun ọ̀run o, ìjà kọ́. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ ní oṣù kẹfà yìí, ẹni bá dojú ìjà kọ ẹ̀yin ogun ọ̀run o.
As I journey this 6 months, in this 6 months, anyone wants to avenge me, host of heaven, Avenge them.
Ẹ dojú ìjà kọ. Ẹ dojú ìjà kọ.
Avenge them.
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 Fún àdúrà.
Yeah, pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹnikẹ́ni tó bá fi àìláàánú bá mi lò lóṣù yìí,
Anyone who wants to torment me with tricks,
Olúwa, káàánú kúrò lórí ayé rẹ̀.
Lord, take away mercy from their life.
Àdúrà mi ti le jù.
My prayers are tough.
Wọ́n gbé ọmọbìnrin kékeré kan, wọ́n jí gbé nínú ìjọ kan ní ìlú Èkó wa yìí.
A particular church, a young lady was snatched from that church.
Ẹ̀gbọ́n wọn láti US pè mí.
One from US called me.
Ẹni tó lọmọ náà pè mí níjọ́ kẹta pé, "Pásítọ̀, ẹ bá wa gbàdúrà.
He said, "Sir, please pray.
A rí ọmọ yìí."
We could not find this child.
Ẹ̀yin tẹ́ bá wà nínú ìsìn lọ́jọ́ yẹn, á gbé ohùn sókè.
When service, we pray.
A gbàdúrà fún ọmọ yẹn.
And we prayed for that child.
Ọlọ́run dẹ̀ ṣèyanu.
And God did his wonders.
Báwa ṣe ń gbàdúrà ń bí làwọn ìjọ káàkiri náà ń gbàdúrà.
As we pray in church about, we also praying.
Wọ́n dẹ̀ rí ọmọ yẹn.
And they found that child.
Obìnrin kan náà ló pè mí pé àwọn ń wá ọmọ ọ̀rẹ́ òun kan.
A woman called me that looking for one of my friend child.
Ṣùgbọ́n ń tá a gbọ́ lẹ́nu ọjọ́ 3 ni pé wọ́n rí ọmọ yẹn lóòótọ́.
That they find that child.
Ṣùgbọ́n ńgbà tí wọ́n máa rí, wọ́n ti yọ ojú ẹ̀ méjèèjì.
They clocked the two eyes.
Ọkùnrin ni, wọ́n dẹ̀ ti fa abẹ́ ẹ̀ lọ.
They take off the private part.
Ẹ gbàdúrà kẹ́ má bàa gbàdúrà.
See, pray so you will not pray.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lóṣù yìí,
As I journey this month, whomsoever
ẹnikẹ́ni tó bá fi àìláàánú bá mi lò, Olúwa, káàánú rẹ kúrò lórí ayé rẹ̀.
say I will not show mercy. Take away your mercy over their life.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord, as I journey in my journey this month, anyone, who personality, whosoever that want to journey without mercy, Lord, take away your mercy from their life.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lóṣù ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, ènìyàn kẹ́nìyàn tó bá fi àìláàánú bá mi lò, Olúwa, káàánú kúrò lórí rẹ̀. Ká kúrò lórí rẹ̀.
Take away.
Ká kúrò lórí rẹ̀.
Take off your mercy.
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 Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mi ò mọ̀ bóyá wàá lè kọrin yìí.
I don't know if you are going to sing this song.
Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ tọmọtọmọ. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Àwọn ayọnilẹ́nu tó ń yọ mí lẹ́nu, àwọn aninilára tó ń gbógun tì mí o. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Sọ bẹ́ẹ̀. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Àwọn ayọnilẹ́nu tó ń yọ mí lẹ́nu, àwọn aninilára tó ń gbógun tì mí o. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀. Ọwọ́ rẹ méjì méjì, gbogbo ipá rẹ ló fi kọrin yẹn o. Ọ̀tá ò kì í ronú pìwàdà o. Méjì méjì. Ah, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárárárá. Àwọn ayọnilẹ́nu tó ń yọ mí lẹ́nu, àwọn aninilára tó ń gbógun tì mí o. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ lóhùn òkè. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Sọ bẹ́ẹ̀. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Àwọn wo? Àwọn ayọnilẹ́nu tó ń yọ mí lẹ́nu, àwọn aninilára tó ń gbógun tì mí o. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Ó yá, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá rárá.
Ọwọ́, ọwọ́. Ee, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Ah, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Ah, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Mo kéde, mo pàṣẹ.
I decree and I declare.
Ẹnikẹ́ni nínú oṣù yìí àti jálẹ̀ ọdún yìí tó bá hùwà àìláàánú sí ọ,
Anyone in this month and throughout this year that have journeyed with you without mercy, let the mercy of God pull up from their life.
àánú Ọlọ́run kó ká kúrò lórí rẹ̀. Àánú Ọlọ́run kó ká kúrò lórí rẹ̀.
Let the mercy of God pull up from their life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní ìwọ fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè.
So you shall make me head over nations.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Àṣẹ olórí tí wọ́n máa fi jẹ gàba níbi gbogbo tí ń bá lọ.
Authority of hell that will make me to reign wherever I go.
Àṣẹ olórí tí wọ́n máa fi wà ní ipò iwájú.
Authority of the head that will make me to be the head.
Ọlọ́run ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi.
Lord, release to my life.
Ẹ sọ di àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àṣẹ olórí tí wọ́n máa fi jẹ gàba níbi gbogbo tí ń bá lọ.
Authority of the head that will make me to reign wherever I go to.
Àṣẹ olórí tí wọ́n máa fi wà nípò iwájú bí mo ti ń lọ nínú oṣù yìí.
Authority of the head that will make me to go where as I journey this month.
Olúwa rán sínú ayé mi.
Lord, release to my life.
Rán sínú ayé mi.
Lord, release it to my life.
Rán sínú ayé mi.
Release to my life.
Rán sínú ayé àwọn ọmọ mi.
Release to my life, my children.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbà fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Àṣẹ olórí.
Authority of the head.
Agbára olórí tí wọ́n máa fi wà nípò ọlá.
Authority of the head. That will make me to be in the one position.
Tí wọ́n máa fi wà nípò iwájú.
That will make me to be the head.
Bí mo ti ń lọ nínú oṣù yìí.
As I journey this month.
Ẹ wọnú ayé mi lọ.
Lord, enter my life.
Ẹ wọnú ayé mi lọ.
Release, enter my life.
Ẹ wọnú ayé mi lọ.
Enter my life.
Ẹ wọnú ayé mi lọ.
Enter my life.
Fún àdúrà.
Yeah, Jesus our Lord.
Jésù Olúwa wa. Àdúrà tí mo fẹ́ pé èèyàn mẹ́ta ló máa gbà fún.
This prayer is meant you pray for people.
Tí ọwọ́ ẹnì kíní mú.
Hold on to the first person.
Ọwọ́ méjèèjì ló máa dì mú.
Hold to the two hands.
Bíbélì sọ pé èèyàn méjì sàn ju ẹnìkan lọ.
The Bible said one, two are better than one.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Tí o bá ti sọ̀rọ̀ kó lọ mẹ́lòmíì.
If he's not praying, hold the next person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Níbo logun lọ fara pamọ́ sí dè ọ́ nínú oṣù yìí?
Where has battle awaiting you in this month?
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them by the fire.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
Yes. Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Níbo ni ogun lọ dúró dè ọ́ sí nínú oṣù kẹfà yìí?
Where is battle awaiting you in this 6 months?
Olúwa finá kọjá níbẹ̀.
Lord, pass through them by fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mú ẹnì kejì.
Hold to the next person.
Wọ́n ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Níbo logun lọ farapamọ́ sí dì ọ́ nínú oṣù yìí?
Where is battle awaiting you in this month?
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú.
You, my friend.
Níbo ni ogun lọ farapamọ́ sí dì ọ́ nínú oṣù yìí?
Where is battle awaiting you in this month?
Olúwa finá kọjá níbẹ̀.
Lord, pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through them with the fire.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́ tó bá réèyàn dìmú di Báíbù ẹ mú.
Everyone say my first online. If you can know anyone, hold your Bible.
Ẹ di ẹnì kẹta mú.
Hold the third person.
Ẹ pariwo.
Shout.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ìkórìtà tí ogun sápamọ́ sí dì ọ́ lóṣù yìí.
A junction battle is awaiting you this month.
Olúwa finá kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Óyá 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 gbàdúrà.
Yes.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray.
Làdàríbó ṣètò toríàbà.
Aha.
Màkàtàndà sotoriaba.
Yes.
Finá kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Finá kọjá níbẹ̀.
Pass through there with the fire.
Àdúrà.
Yeah, prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà eléyìí tó wáyé ara rẹ ló gbà fún.
This prayer you pray to yourself.
Olúwa, nínú àwọn orin ayọ̀ tó wà nínú oṣù yìí.
Lord, among the songs of joy in this month, Lord, let me sing, be a partaker of it.
Ọlọ́run jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀. Àwọn wo ló máa ń kọrin ayọ̀?
Who are those who sing for joy?
Àwọn tó bá rí ìyanu ni wọ́n máa ń kọrin ayọ̀.
Those who see wonders, who sing for joy.
Ìwọ náà gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two Two hands.
Wà ní bàbá mi o.
My Father.
Àwọn orin ayọ̀ tó wà nínú oṣù kẹfà yìí.
Among the songs of joy in this Let me sing in it.
Olúwa jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Nínú àwọn orin ayọ̀ tó wà nínú oṣù yìí.
Among the songs of joy in this 6 months.
Olúwa jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀.
Lord, let me be a partaker of it.
Jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀.
Let me be a partaker of it.
Jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀.
Let me sing with it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Nínú àwọn orin ayọ̀ tó wà nínú oṣù yìí.
Among the songs of joy in this 6 months, me and my household, we will sing in it.
Àti èmi àti ilé mi. A máa bá wọn kọ nínú ẹ̀. A máa bá wọn kọ nínú ẹ̀.
We will sing in it.
A máa bá wọn kọ nínú ẹ̀.
We will sing in it.
A máa bá wọn kọ nínú ẹ̀.
We will sing in it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ṣàmì dáadáa, Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà tá a gbà yẹn, ó ní A and B.
That prayer has A and B.
Mo fẹ́ pe B ẹ̀.
I want to call the B part.
Olúwa, nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú oṣù yìí.
Among the songs of lamentation in this Lord, I refuse to sing.
Olúwa, má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú oṣù kẹfà yìí.
Among the songs of lamentation in this 6 months, I refuse to sing any.
Olúwa, má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
Lord, I refuse to sing any.
Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I refuse to sing any.
Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I refuse to sing any.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀.
I refuse to sing any.
Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú oṣù kẹfà yìí.
Among the songs of lamentation in these 6 months, Lord, I refuse to sing any.
Ọlọ́run, èmi kọ̀ láti bá wọn kọ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Fún àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run ta fi ń gbàdúrà yẹn, verse 44.
One of verse 44.
Ó ní bí wọ́n ti gbúròó mi, wọ́n ó gbà mí gbọ́.
As soon as they hear of me, they shall obey me.
Àwọn wo ní àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
That strangers shall submit themselves unto me.
Ìyẹn jẹ́ pé àwọn ogun kan wà, wọ́n kàn fẹ́ gbọ́ kó pàṣẹ.
There are some battles that just here to declare, and they will live your life.
Wọ́n á dẹ̀ fi ayé rẹ̀ sílẹ̀. Jẹ́ ká sáré gba àwọn àdúrà mẹ́ta yìí.
Let's pray three prayers for it.
Mo fẹ́ kí wọ́n gbọ́ ohùn rẹ.
They want to hear your voice.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà á ní gbogbo ogun àṣetì àti àṣedànù.
Every battle of impossibility and wasted effort.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Kí òòrùn ọ̀la ó tó mọ́.
Before day breaks, Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ogun àṣetì àti àṣedànù.
You battles of impossibility and wasted effort.
Kílẹ̀ ọ̀la ó tó mọ́.
Before day breaks, Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ogun àṣetì àti àṣedànù tó bá mi wọnú oṣù yìí.
That battle of impossibility.
Kílẹ̀ ọ̀la ó tó mọ́.
Before day Live my life.
Fàyè mi sílẹ̀. Fàyè mi sílẹ̀.
Live my life.
Sọ̀rọ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ogun kejì rèé.
This is the second one.
Wà ní ogun dìde lónìí ṣubú lọ́la.
Battles of rising and falling
Tó bá mi wọnú oṣù kẹfà yìí.
that has entered this month with me.
Kílẹ̀ ọ̀la ó tó mọ́.
Before day break.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ sọ di àdúrà.
Yes.
Oya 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 gbàdúrà.
Pray, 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 pray.
Bẹ́ẹ̀ni, ìwọ ogun dìde lónìí ṣubú lọ́la.
Yes. You rising and falling.
Kílẹ̀ ọ̀la ó tó mọ́.
Before day break.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Àhá.
Yes.
Àhá.
Yes.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó kẹta tó Olúwa ní ká báwí.
This is what we have to pray about.
Ìwọ ẹ̀mí àìní.
You spirit of lack.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Kí ilẹ̀ ọ̀la ó tó mọ́.
Before day Live my life.
Ó yá, fàyè mi sílẹ̀. Ó yá ó yá ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ìwọ ẹ̀mí àìní.
That spirit of lack.
Mo bá wí ní orúkọ Olúwa.
I deal with you in the name of the Lord.
Fàyè mi sílẹ̀.
Live my life.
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 Ogun àìní.
Battles of lack.
Àti ẹ̀mí àìní.
And that spirit of lack.
Ẹ fi ayé mi sílẹ̀.
Live my life.
Jésù Olúwa wa.
Jesus Our Lord.
Àsọtẹ́lẹ̀ ló wá fẹ́ máa sọ báyìí.
We want to prophesy now.
Wà ní mo pàṣẹ.
Say, I command.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
Only the men are praying.
Mo pàṣẹ.
I command.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìwọ oṣù kẹfà.
You this 6 months.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó yá, mú ohun rere wọnú ayé mi wá.
Bring good things to my life.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Mo pàṣẹ.
I command.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìwọ oṣù kẹfà yìí.
You this 6 months.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Mú ohun rere wọnú ayé mi wá.
Bring good things to my life.
Mú ohun rere wọnú ayé mi wá.
Bring good things to my life.
Sọ fún, sọ fún, sọ fún.
Talk to him. Talk to him. Talk to him.
Sọ fún.
Talk to God.
Sọ fún.
Talk to him.
Sọ fún.
Talk to him.
Oṣù kẹfà.
This 6 months.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Mú ohun rere wọnú ayé mi wá.
Bring good things to my life.
Mú ohun rere wọnú ayé mi wá.
Bring good things to my life.
Jésù Olúwa wa.
Jesus.
Sọ pé mo pàṣẹ.
I command.
Ó sọ̀rọ̀ sókè.
You are not praying.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́.
The journey I will embark and not to return.
Nínú oṣù kẹfà yìí.
In this 6 months, me and my children will not embark on such journey.
Àtèmi àti àwọn ọmọ mi. A ò ní bá wọn lọ. Ẹ sọ ní àdúrà. Orúkọ Jésù.
Yes. Name of Jesus.
Bàbá mi o.
Father.
Ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́.
The journey I will embark and not to return.
Àtèmi àti àwọn ọmọ mi.
Me and my children.
Ní oṣù kẹfà yìí.
This 6 months.
A ò ní bá wọn lọ.
We will not embark in such.
A ò ní bá wọn lọ.
We will not embark in such.
A ò ní bá wọn lọ.
We will not embark in such.
A ò ní bá wọn lọ.
We will not embark in such.
Oya, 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 oya.
Pray, pray, pray.
Oya, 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 oya.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Interpreter, jẹ́ kí n máa sọ tèmi tán.
Let me finish
Ìrìn àjò tí èèyàn ń lọ tí kì í dé.
The journey one will embark and not to return.
Àtèmi àti àwọn ọmọ mi.
Me and my children will refuse to embark on such.
A kọ̀ láti rìnrìn àjò yẹn lóṣù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
Father,
Ìrìn àjò tí àwọn èèyàn ń lọ tí wọn kì í dé mọ́.
that journey people will embark and not to return.
Àti èmi àti àwọn ọmọ mi.
Me and my children will not embark on such.
A ò ní bá wọn lọ. A ò ní bá wọn lọ.
Will not embark on such.
A ò ní bá wọn lọ.
Will not embark on such.
A ò ní bá wọn lọ.
Will not embark on such.
Àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bíbélì sọ pé ní oṣù kẹfà.
The Bible said in the sixth month,
A rán áńgẹ́lì Gabriel lọ sọ́dọ̀ ta ni?
Angel Gabriel was sent to who?
Ẹ sọ̀rọ̀. Ó lọ sọ́dọ̀ Maria. Kí ló lọ ṣe? Ó lọ kí. Iṣẹ́ wo ló lọ jẹ́? Ìròyìn ayọ̀.
He went to deliver good Shout.
Ẹ kígbe. Áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good news.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Wá jíṣẹ́ ayọ̀ fún mi lóṣù yìí.
Come and deliver good news to me this month.
Mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn dáadáa o.
Pray very well.
Áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good news.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Lóṣù kẹfà yìí.
This 6 months.
Wá jíṣẹ́ ìròyìn ayọ̀ fún mi.
Come and deliver good news to me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Yes. Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good news.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi.
Come and deliver good news to me.
Nínú oṣù kẹfà yìí.
In this 6 months.
Ẹ wá jíṣẹ́ ayọ̀ fún mi.
Come and deliver good news to me.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I prophesy and I declare.
Áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good In this 6 months.
Ní oṣù kẹfà yìí. Ẹ wá jíṣẹ́ ìròyìn ayọ̀.
Come and deliver good news.
Ẹ wá jíṣẹ́ ayọ̀.
Come and deliver.
Ẹ wá jíṣẹ́ ayọ̀.
Come and deliver good news.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa kù mẹ́rin.
Four prayers to pray.
Sọ pé áńgẹ́lì bí ènìyàn.
Angels like human.
Ènìyàn bí áńgẹ́lì.
Human like angel.
Tólúwa rán sí mi láti ṣe mí lóore lóṣù yìí.
The Lord has sent to do me goodness this month.
Olúwa jẹ́ ó tètè rí mi.
Lord, let him locate me on time.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Yes. Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Áńgẹ́lì bí ènìyàn.
Angels in form of human.
Ènìyàn bí áńgẹ́lì.
Human in form of angel.
Tí Olúwa rán sí mi láti ṣe mí lóore.
That the Lord has sent to me to show me goodness.
Olúwa jẹ́ ó tètè rí mi.
Lord, let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Jẹ́ ó tètè rí mi.
Let him locate me on time.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ìyanu tèmi náà máa fi kọrin ọpẹ́ lóṣù yìí.
That Miracle that will cause me to sing for thanksgiving this month.
Ọlọ́run tètè ṣe nú ayé tèmi náà.
Lord, do it in my life on time.
Ó yá, gbàdúrà.
Prayers.
Bàbá mi o, ìyanu tèmi náà máa fi kọrin ọpẹ́
My Father, that miracle that will cause me to sing for thanks in these 6 months.
nínú oṣù kẹfà yìí. Olúwa tètè ṣe fún mi.
Lord, do it on time for me.
Ọlọ́run tètè ṣe o.
Lord, do it on time for me.
Tètè ṣe o.
Do it on time for me.
Tètè ṣe o.
Do it on time for me.
Tètè ṣe o.
Do it on time for me.
Tètè ṣe o.
Do it on time for me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tí ọwọ́ rẹ méjèèjì báyìí.
Stretch forth your two hands.
Mo fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí lóhùn òkè.
I want you to sing this prophetic song.
Èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, mo ní ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́.
Èmi ò sọkún mọ́.
Ó sọ̀rọ̀.
Èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kù.
Èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́. Ayọ̀
Ló kù mí kù, èmi ò sọkún mọ́.
Ìbànújẹ́ ayé mi, èmi ti dágbére fún wọn. Ayọ̀ ló kù mí kù.
Èmi ò sọkún mọ́.
Ìbànújẹ́ ayé mi, mo máa ti dágbére fún wọn. Ayọ̀ ló kù mí kù, èmi ò sọkún mọ́. Wá wá pariwo.
Shout.
Ẹkún àdásùn.
That tears and weeping secretly.
Ẹkún àsunrìn.
That's why I'm weeping in the public.
Ẹkún ọ̀fọ̀.
That weep of soul.
Lóṣù kẹfà yìí.
These 6 months.
Ọlọ́run má jẹ́ ń bá wọn ké.
I refuse to weep any.
Má jẹ́ ń bá wọn sún.
I refuse to weep any.
Olúwa má gba ọ̀tá láàyè láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep for bitterness.
Ṣáàdùn àyẹn yí ọ.
Hope you understand that prayer.
Ẹkún àdásùn.
That you weep secretly.
Ẹkún àsunrìn.
Even that which you are weeping in the public.
Ẹkún ọ̀fọ̀.
That weep of soul.
Ọlọ́run má jẹ́ ń bá wọn sún lóṣù yìí.
I refuse to weep any this month.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi nínú oṣù kẹfà yìí.
Don't allow the enemy to cause me to weep for bitterness in this 6 months.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Olúwa ní oṣù kẹfà yìí.
in these 6 months, that one I weep secretly.
Ẹkún àdásùn. Ẹkún àjọsùn.
That weep I weep together.
Ẹkún àgbékọ̀rọ̀sùn.
That one will weep in sorrow.
Ẹkún gbangba.
That will weep in the public.
Ẹkún ìkọ̀kọ̀.
That weep I weep secretly.
Mo kọ̀ láti bá wọn sùn.
I refuse to weep any.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep for bitterness.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep for bitterness.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kan tó kù rè wá wá gbé oṣù kẹfà yẹn ní ọwọ́ rẹ.
You carry this 6 months in your hand.
A fẹ́ ṣe naming ceremony.
You want to name the 6 months.
Gbé lọ́wọ́ rẹ báyìí.
Oh, carry the 6 months.
Wàá máa wá pàṣẹ.
You begin to declare.
Ìwọ oṣù kẹfà.
You this 6 months.
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ ní èèyàn kì í dúró lójú kan sọ tẹ́lẹ̀.
You don't stay at the spot to name.
Ìwọ oṣù kẹfà yìí.
This 6 months.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
My month of help you will be.
Oṣù àánú mi ló máa jẹ́.
My month of mercy you shall be.
Oṣù ìgbédìde mi ló máa jẹ́.
My month of upliftment you shall be.
Oṣù àánú mi ló máa jẹ́.
My month of mercy you shall be.
Bọ́lọ́run bá ti fi ohùn sí ẹ lẹ́nu.
And the Lord give you utterance.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, you this 6 months, hear the words of the Lord.
Ìwọ oṣù kẹfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oṣù àánú mi ló máa jẹ́.
You shall be my month of mercy, my month of help, my month of upliftment, the month where I will receive mercy, the month where I met with mercy.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́. Oṣù ìgbédìde mi ló máa jẹ́. Oṣù tí màá ti rí àánú gbà. Oṣù tí màá ti bá àánú pàdé. Ní oṣù yìí yóò máa jẹ́.
This the month you shall be.
Ibi gbogbo tí n bá rìn sí nínú oṣù yìí, mo máa rí àánú Gbà.
Wherever I go about in this month, I shall receive mercy.
Lórí àwọn ọmọ mi.
Over my children, I will not receive evil this month.
Mi ò ní dààmú. Lóṣù yìí, Mi ò ní wá ọmọ mi tì.
I will not look for my children.
Lóṣù yìí, mi ò ní ṣàìsàn tó já sí ikú.
This month, I will not seek that result to death.
Lóṣù yìí, ọ̀tá ò ní gba omijé lójú mi.
This month, the enemy will not cause me to weep for bitterness.
Mo máa rówó ná lóṣù yìí.
I will spend in ease.
Mo máa ní àlàáfíà.
I will have sound health.
Ìwọ oṣù kẹfà, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this 6 months, hear the words of the Lord.
Òjò àánú sórí mi.
Release the rain of mercy upon me.
Òjò ìrànlọ́wọ́ sórí iṣẹ́ mi.
Rain of help to my job.
Ó yá, máa da ẹ̀jẹ̀ Jésù bo ara rẹ.
Begin to call blood of Jesus upon yourself.
Da ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ rẹ.
Release the blood over your children.
Da ẹ̀jẹ̀ Jésù bo ìrìn àjò rẹ lóṣù Mo fi ẹ̀jẹ̀ Jésù bo ayé mi.
Blood of Jesus over your journey this month. Cover my life with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ mi.
I cover my children with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo aya mi.
I cover my wife with the blood of Jesus.
Ìrìn àjò oṣù yìí, èmi ò rí rí.
That journey this month, I will not journey back.
Ẹ̀jẹ̀ Jésù ṣáájú mi lọ nírìn àjò mi.
Blood of Jesus go before me.
Áńgẹ́lì àánú, ẹ ṣáájú mi lọ.
Angels of mercy, go before me.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Thank you for he has heard you.
Máa dúpẹ́ torí pé o ti ṣe.
Thank you for he has heard you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tọwọ́ bọ àpò rẹ kó mú ọrẹ àkọ́kọ́ san oṣù yìí jáde.
Your hand in your purse and bring out your offering.
Mo ti nà sókè, máa dẹ̀ máa súre fún ọ.
As you lift it up, begin to pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
A ti gbé ohùn àdúrà sókè.
Lord, we lift up our voice in prayer.
Ní ọjọ́ kìíní oṣù kẹfà ọdún 2019.
The first day of the sixth month in year 2019.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth, the Spirit exists.
Ohun gbogbo tó ti gbà ládùúà.
All you have prayed about.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá, kó wọlé àṣẹ lọ bẹ́ẹ̀.
Let it go into the room of authority.
Ìrìn àjò oṣù yìí, ìwọ ò rí rí.
The journey of this month, you've not embarked such.
Olúwa sọ fún Mósè, ó ní áńgẹ́lì mi yóò ṣáájú rẹ lọ.
Say the angel shall go before thee.
Bí wọn náà ti ń lọ nínú oṣù yìí, áńgẹ́lì Ọlọ́run yóò ṣáájú rẹ lọ.
As you embark your journey this month, angels of the Lord shall go before thee.
Àánú Ọlọ́run yóò ṣáájú rẹ lọ.
Mercy shall go before thee.
Ẹkún àdásùn.
That weep you weep secretly, even that which you weep in the secret place, that which you weep in the public.
Ẹkún àgbékọ̀rọ̀sùn. Ẹkún gbangba. Ìwọ tó ṣàmì lóṣù kẹfà yìí, ò ní bá wọn sọkún kíkorò.
If your amen can be loud, this 6 months, you will not weep such with them.
Lórí ọmọ, lórí ọkọ, lórí aya.
Over your children, your wife, and your husband.
Ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ.
The enemy will not cause you to weep bitterness.
Oṣù ìròyìn ayọ̀ ní oṣù kẹfà.
This month shall be a month of
Ìwọ tó ṣe àmì ńlá, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ bẹ́ẹ̀.
If your amen can be loud, that good messenger shall come to thee.
Áńgẹ́lì tó ń pín ìròyìn ayọ̀, ó máa pín délé rẹ̀.
Angels of good news shall bring to your place.
O ti béèrè fún àánú.
You have asked for mercy.
Lóṣù yìí, o máa rí àánú gbà.
This month you shall receive mercy.
Lọ́wọ́ ọmọdé, o máa rí àánú gbà.
You shall receive mercy before the young.
Lọ́wọ́ àgbà, o máa rí àánú gbà.
Receive mercy before the old.
Nítòsí, o máa rí àánú gbà.
You shall receive mercy near.
Lọ́nà jíjìn, o máa rí àánú gbà.
Far you shall receive mercy.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ọrẹ rẹ, Olúwa kó yà sí mímọ́.
May your offering be sanctified.
Oṣù kẹfà yìí, o máa rówó ná.
This 6 months you shall spend in ease.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Bí a ti máa ń ṣe, fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ. Ìṣọ́ òru ọjọ́ 3 la máa fi àdúrà yìí ṣe.
This prayer, you have to hold 3 days vigil with this prayer.
Wàá gbà fún ọjọ́ 3.
3 days vigil.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, call on this number: 080 238 126 85.
Ó yá, pariwo fáyà.
Shout fire!